Tó ṣépè, gbogbo àfáà tó fún K1 lọ́jọ́ 7, how market, ibo lẹ bá dé o? Ọjọ́ 7 ti kọjá, àárín nǹkan kan tó ṣẹlẹ̀ o, ibo lẹ bá dé? Bàbá kan nílẹ̀ Ìbàdàn tí máa ń tọ́jà kan náà, àwọn pásítọ̀ tí máa ń lu aago kọrin, tí máa ń jọ bí àwàdà létí, òdodo wà náà rẹ̀. Ọ̀kan wà tó sọ tó ní ẹ̀tì họ́bó, ẹ̀tì ṣe tẹ́, ẹ̀tì họ́bó, ẹ̀tì ṣe tẹ́, àbọ̀dá aláṣejù, ẹ̀tì ṣe tẹ́, àtìgbà tẹ́ àfìgbà tẹ́ ṣe tẹ́.
Allah.
Kí ló dé tẹ́ mú ẹ̀sìn lé kankankankan báyìí? Ẹ wo táwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe fún Wàsíù Àyìndé, ẹ̀yin ń ṣépè fún àwọn ìpè sáàrin wọn làwọn ń dá ègún yẹn padà fáwọn tí wọ́n ṣépè fún. Ẹ rí bí gbogbo wọn ṣe wọṣọ tí wọ́n yípo ẹ ní díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀fẹ́ lẹ́ẹ̀fẹ́ pín ẹ̀sìn tán níbi tẹ́ ń bá lọ. Láwọn táwọn mọ̀ yí pé ẹ̀sìn wọn ò balance tẹ́lẹ̀, èyí tí ò dúró déédéé lẹ́nu tẹ́lẹ̀, tẹ̀tọ́ wá ń gbà lẹ́sẹ̀. Ẹ̀yin àfa òdìkà ẹ̀ lọ ronú dáadáa. Àṣejù ni bàbá àṣetẹ́, wọléwọlé tí ń wò di aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Àfi ká lọ ronú dáadáa. Ibo la bá dé? Oríṣi méjì ó yà mí lẹ́nu. Ẹ̀yin àfa, àwọn kan bẹ nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń dájọ́ náà fún yàn, títí wọ́n lé kankan kan tí wọ́n mú ẹ̀sìn bí ẹni páwọn ni wọ́n jù yàn náà. Ẹlẹ́rọ páwọn yẹn ti sá lọ ni wọ́n sá lọ, wọ́n jọ̀jì yìí o. Ẹ̀yin àfa àtẹ̀jẹ́ àfa lé, wọ́n fẹ́ ká ṣe ju tiyín náà, wọ́n hàn kára yóò rí i pé èèyàn bí pọ̀ nù ẹ̀yin náà. Àwọn lè kankan kan lórí mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn mi, ẹ̀yin lè kankan kan lórí nǹkan tí ò ní túmọ̀. Anabi Ọlọ́run dán wò ó yí lọ́wọ́. Anabi Ọlọ́run nínú Quran ọ̀dàrú ń tẹ́ ṣe yí wò ó yí lọ́wọ́ ká tó sọ pé yìí àgbà abala kọsílẹ̀ kí n tó bọ́ sórí ọ̀rọ̀ anabi. Anabi tí mo fẹ́ sọ̀rọ̀ kí n tó bọ́ sórí ẹ̀, wọ́n lẹ́nu ọ̀kan náà àwọn anabi Ọlọ́run lọ́bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, ọ̀tá rẹ tí ń da ayé láàmú yìí, má jẹ́ kójú ọ̀rọ̀ nílùú ẹ̀. Bójú ọ̀bá rọ̀ nílùú ẹ̀, ó ṣeé ṣe kára ọ̀dẹ̀, ó ṣeé ṣe kó gbà fọlọ́. Ojú ọ̀rọ̀ nílùú ẹ̀, oúnjẹ sì tó ń wù, ebi ọ̀pá wọn. Ó wá lọ́nà, kí ló dé? Mo ní kó má jẹ́ kójú ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ ni. Ó ní kójú ọmọ rọ̀ ni, ó sọ pé kí n febi pa wọn. Èmi ni mo dá gbogbo ẹ̀dá, àtọ̀tá èmi Ọlọ́run, àtọ̀rẹ́ èmi Ọlọ́run.
Allah.
Anabi wa Yunus Ó ṣe nínú Alukur'ani, ó yí lọ́wọ́.
alayhi salatu wa salam.
Kí ni tó ṣe? Òun ló sọ fáwọn èèyàn lódodo, ló gbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní gbogbo àwọn tí wọ́n ń da yẹ́rú, àwọn tí wọ́n gbà fọlọ́run tó ń da yẹ́rú yìí, sọ fún wọn wípé déédéé aago 10 ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí lọ́jọ́ báyìí nígbà báyìí. Lọ́ba bọ́ síta gbangba, kò wẹ̀yìn wò mọ́. Ó lọ́ba mi ti sọ pé ìbínú Ọlọ́run bọ̀, déédéé aago báyìí níjọ́ báyìí ni ó sì bẹ̀rẹ̀, àfi tẹ́ ẹ bá túbá kó tó dijọ́ yẹn lókù. Gbogbo wọn làwọn ò túbá, wọn làwọn fẹ́ rí ìbínú Ọlọ́run yẹn náà káwọn tó gbà fọlọ́run rẹ lọ́lọ́. Wọn wá ń retí ìbínú Ọlọ́run. Nígbà di aago 9 àárọ̀, Anabi Yunus rí wípé sánmà ọ̀tàn dénjà, ariwo ọ̀sán látẹniwíà, ó kù 30 minutes, bó ṣe sápò lẹ́nu. Òun ló ti lérí fún wọn pé wọ́n kàn bínú Ọlọ́run, ìbínú Ọlọ́run ti dé. Ó lérí ọ̀pọ̀, lọ́ba sápò lé, torí wọ́n bí wípé tí ìbínú Ọlọ́run ọba dé mọ́, kí ni ká ṣe fún ẹ? Ó ní ẹjùn fáwọn ẹja, káwọn ẹja ó jẹun dànù. Òun jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà aago 9:30, aago 10 kù ìṣẹ́jú 10, ìbínú ọ̀yọ́ lókè sánmà. Bí Yunus àṣẹ fẹ́ sọ́kò ojú omi nù, ó ń sá lọ kúrò nílùú. Ibi títí ń sá lọ làwọn èèyàn ti rí pé ọkọ̀ ojú omi yẹn, turbulence yẹn pọ̀. Nígbà yẹn tí turbulence bá jẹ pọ̀, wọ́n gbà pé ẹlẹ́sẹ̀ kan bẹ nínú ọkọ̀ ojú omi tọ́lọ́run bínú sí i. Lọ́ba bẹ̀rẹ̀ yìí pé ta lẹ́lẹ́sẹ̀ tí ń bẹ láàrin wa? Yunusa ni ẹ̀mẹ́dà àmújìnà, òun lẹ́lẹ́sẹ̀. Òun lòun ń sọ̀rọ̀ bí ẹni pọ́lọ̀ lòun. Òun lòun ò dúró de àsìkò tọ́lọ́run ṣàdéhùn kóhun tiẹ̀ rí ná pé sọ́lọ́run parọ́ ni. Ó ní ẹ bá ti jù ú sómi, ẹjọ́ òun jura òun síbẹ̀. Yunusa kan lu omi òkun, bó ṣe ń bọ̀, ẹja tá a ti kádàrá pé yóò gbẹ̀mí, ó gbé Yunusa mi.
Allah.
Ọwọ́ àlòyè ọjọ́ tá a kádàrá pé yóò lò níbẹ̀ kó tó wá pọ̀ sílẹ̀ sétí omi. Ìyẹn lọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní am indahum ilmu sa indahum ilmul ghaibi fahum yaktubun. Gbogbo àwọn tí wọ́n ń dánú, tí wọ́n ń fọnú kiri yìí, tí wọ́n ní ilmul ghaib, wọ́n ní ìmọ̀ àkọ́kọ́, wọ́n mọ̀ tọ́lọ́ wọn ṣe lẹ́yìn.
Fahum yaktubuna.
Sílẹ̀ ṣé wọ́n ní lọ́dọ̀ ni.
Fasbir li hukmi rabbika wala takun kasahibil huti.
Lọ ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run ìyá Ànábì wa Muhammad.
Ìsìnà dáwà wá.
Li hukmi rabbik, tọ́lọ̀ bá dájọ́ pé nítorí wọ́n ṣe ní máa ṣe sùúrù lórí ẹ̀wọ̀n. Last joker níbínú Ọlọ́run, last joker níbínú Ọlọ́run. Ọmọ tọ́lọ́ wọn ṣe ní ìṣẹ́jú kan sí kejì. Fasbiri li hukmi rabbika, ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run, wala takun
Kasahibil huti.
Mọ́tà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja Ànábì Yunusa ní Kùránì pòwe mọ́.
Ìsìnà dáwà wá maktumu.
Nígbà tí wọ́n kó sínú ikùn ẹja, tí ara bẹ̀rẹ̀ sí ní ní.
Lawla an tadarakahu ni'matun.
Tí kì í bá ṣe pé ìdẹ̀ra àwọn Ọlọ́run.
Ni'matun min rabbi.
Ọba bá Yunusa nínú ikùn ẹja ni lálàbíta.
Lanubidha bil ara'i wa huwa madhmum.
Inú gbó, inú ikùn ẹja ni ìbàjẹ́ sáré rẹ̀. Bẹ́ẹ̀ dáwọ́ bá pọ̀ sílẹ̀, egungun rẹ̀ ní ọ̀lọ́pọ̀ mú bọ̀, egungun rẹ̀ ní ọ̀lọ́pọ̀ sílẹ̀. Tí ọba sí pé àánú àwọn Ọlọ́run lè bá ní ìrẹ́ Muhammad, látẹ̀kùn kasọ ibi ìhòòtì mọ́jà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja tí ń fọnù láì jẹ́ pọ̀ ńlọlọ́run, tí ń sọ pé ìbínú Ọlọ́run ṣẹlẹ̀. Ẹ wá wo nǹkan àdéhùn tí Yunusa wá sí odidi ànábì Ọlọ́run, àdéhùn yẹn wá sí o.
Alayhi salatu wa salam.
Àwọn aráàlú kan rí tí gbogbo sánmà tán dénjà, wọn rírú ẹ̀ rí tí gbogbo ẹ̀rẹ́ ti wà. Nígbà tá aago 10 kọ tó aago 10 kọjá àṣẹjú díẹ̀, Ní abá ronú pé bó.
Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ni ètò náà ni Yorùbá Tàṣà. Kí ló bá wá ṣe lórí ètò wa Yorùbá Tàṣà? A máa mú àwọn ìròyìn bó ṣe lọ káàkiri wá, àti pé máa mú àwọn ọ̀jọ̀gbọ́n sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Tó bá jẹ́ pé nǹkan rèé tẹ̀yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like video wa, ẹ sì bá wa share. Eléyìí máa lè fún yín láǹfààní láti lè máa ra àwọn fọ́nrán wa míì tá a bá fi sórí ìkànnì yìí. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ ká jọ gbádùn ètò tòní.
Láṣẹ bọ́m̀bẹ̀ wọ́n ní ẹja lọ bá Yunusa kọ́ bá abẹ lọ́hùn, àtọ̀rọ̀ àforíjì. Wọ́n délé, Yunusa ti sálọ, odidi ànábì Ọlọ́run. Wọ́n wá ṣe mọ̀ràn, kí ló kù tá a ṣe tí ìbínú yóò fi ní gbé àmì? Wọ́n ní ẹja máa pariwo la ilaha illallah Yunusa rasulullah, ká máa pariwo pé Ọlọ́run àtúbà o, àgbà Ọlọ́run, àgbà Yunusa lánàbì, àgbà pànàbì rẹ̀ Ọlọ́run. Ẹ wo bí ọ̀rọ̀ wa bá yọ ńgbà Ọlọ́run wá ká ìyà kúrò tí ìyà kúrò ní sánmà. Wọ́n bá wá Yunusa lọlé, wọ́n ní Yunusa ló kù tá a fi so lórí ìlú wa báyìí. Wọn ò bá Yunusa máa wá wà kàbí ìmọ̀ ti sá lọ. Wàlá tẹkùn kasọ ibìlì húùtì mọ́jà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja tó sá kúrò. Nítorí náà má lè jù, má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ìyàtọ̀ Ọlọ́run gbé pamọ́ orí
Aláṣejù ló ń bọ̀. Ìyàtọ̀ lóhùn gbé pamọ́ orí aláṣejù ló ń bọ̀. Má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Géèmù láyé, ọmọ ìyá mi, géèmù láyé. Bó o bá ṣe mú ayé, the life is like a mirror, the world is like a mirror.
Afaminu makira láì.
Human life is like a mirror. Nítorí o bá jù sáyé lọ́ba.
Allah.
Tó o bá mú ayé kankan kankan, ayé ò lè mọ̀. Tó o bá mú ẹ̀sìn kankan kankan, ìwọ náà rí i pé ayé rẹ ò lè rọrùn. Bó o bá mú ayé ní bíntín, tó o wá ń sin Ọlọ́run tààrà, àmọ́ tó o mú ẹ̀sìn ní mu pé ẹni tí ò ṣe tèmi ikú ni, ó rí i pé ẹ̀sìn ọ̀rọ̀rùn fún ẹ. Anabi ni adínú yusrun, ẹ̀sìn ntòrọrùn ní ẹnìkan ò ní pọ̀ wọn ó fi ẹ̀sìn borí gbogbo nǹkan àfikẹ́sìn borí tiẹ̀ náà. Ọmọ ìyá mi, kí ni mo bá débẹ̀? Ọgbẹ́ ló ṣe é sáyé, wàláì géèmù láyé. Tá a bá ń bẹ nínú ayé, ọmọ Ádámù ò lè ṣe ká má fẹ́ ju ìbànújẹ́ sínú ayé ẹ̀dá. Ìwọ ló mọ̀ bó ṣe mánéjì ẹ̀. Tí a bá ti ń ju ìbànújẹ́ sí ẹ, ìwọ náà mọ̀ sí àrẹ wáfà ìbànújẹ́ ayé. Bọ́ ọ bá ti tan wáfà ìbànújẹ́, gbogbo ẹni tó yóò foríko náà mọ̀ foríko bẹ́ẹ̀ ni o.
Allah.
Bẹ́ẹ̀ mo bọ̀, gbogbo ẹni ó yẹ kó foríko yóò máa foríko. Wò ó lápèjúwe, arábìnrin kan lọkùnrin kan ló wọ́n fẹ́, ó ti ṣe introduction, ló ti ṣe ìyàwó, ó ṣe ìyàwó tán, ló bá lóhun lọ ìlú òyìnbó, ọdún 4 kọ̀ wálé. Obìnrin yóò lè kọnu, kò lè gbà fọkùnrin míì, ó dúró lórí àdéhùn. Nígbà òdi alẹ́ ọjọ́ kan, lọ́kọ rẹ̀ bá pè, lágbájá, àdéhùn tó wà láàrin òun àti ẹ kò lè wọ̀ mọ́ o. Òun ti fẹ́ òyìnbó, òun ní kó wọn sọ fún ẹ kóun lè tú ẹ sílẹ̀ ni. Obìnrin yìí pariwo, fẹ́ dákú. Ọwọ́ àwò pé ẹgbẹ́ náà òun nìkan sì wá dá ìbànújẹ́ yìí sí à. Oníkódà òyìnbó tó ń fẹ́ ó ti bímọ, tó bá dà ìmọ̀ pé òun tó ń bẹ́ lómi sọ̀rọ̀, bóun ṣe ń yọ ẹ bá sọ̀rọ̀ yẹn, alẹ́ òun kúrò nílùú, ó sì kọ́dún kan tí wọ́n ìgbé ìwọ́ wọ́ọ̀kì, bó ṣe tún ní báyé òun jẹ́ lókùn báyìí lọ́wọ́ kọ́ mi ìfẹ́. Òun náà bá ronú kí lọ́kàn, lọ́ba pé ìyá ọkọ mi ò ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ o, ìtàn tí mo gbọ́ ni. Lọ́ba pé ìyá ọkọ ní déédéé alẹ́, tó mọ̀ pé ọkọ wà níbi iṣẹ́, ọkọ ò ní tan fóònù, bó sì tan fóònù kò tó bẹ́ẹ̀ kó gbé. Lọ́ba pé ìyá ọkọ, ó ní màmá, ṣe gbọ́rọ̀, ṣe gbọ́ ẹ gbúrò ọmọ yín? Màmá là gbúrò ẹ. Ọlọ́dàbí ẹni pé ló kúrò lẹ́yìn o. Ìyá ní yéé tó ń bá wọn. Ìyá dákú, wọn dami sí lójú, gbogbo ara alẹ́ ti kó péjọ, wọ́n ti ń sọ̀fọ̀ ẹni tí ò kú. Àárọ̀ ọjọ́ kejì wọn tó rí pé, nígbà wọn rí pé, wọn bá ní wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀, ó lóun kẹ̀ òun bẹ láàyè. Wọn bá lọ bọ́ ọmọbìnrin.
Allah.
Ó ní kílẹ̀ tó fẹ́ kí n ṣe ńgbà ọmọ yín bá yé òun jẹ tán, kó wọn kóun nìkan wá dá ìbànújẹ́ gbé sùn, òun tán wá fa ìbànújẹ́ ní kẹ́yìn náà lọ sí ààrẹ, ẹ̀yin náà sí ààrẹ kẹ́ wò bí ṣe rí.
Allah.
Kékeré wà lè tẹ̀ rí nǹkan Ọlọ́run dà ibi Ọlọ́run ti da fọmọ yín lòun ọmọ. Nítorí náà má lè ju má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ, ìbínú Ọlọ́run tó burú orí aláṣejù ló ń bọ̀. Má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ọmọ náà ò lè ṣe ká má fẹ́ ju ìbànújẹ́ sínú ayé ẹ̀dá. Bí àwọn tẹ́ ń gbá table tennis ní, bí a bá ti ń jù sí ọ, ìwọ náà máa ju padà pa pa pa, má kàwọ́rọ́, ee dákẹ́, mẹ́jà kankan mọ́, má kàwọ́rọ́. Bọ́ bá ti káwọ́rọ́, ìbànújẹ́ wọlé sáyé.
Allah.
Àwọn tí wọ́n ń bá yẹn nújà, àwọn tí wọ́n máa ń blog yẹn, ó mọ̀ pé wọ́n monitor movement ẹni tí wọ́n bá ju ìbànújẹ́ sáyé ni, wọ́n mọ̀ monitor ẹ̀ pé sọ́ba sọ́nbanújẹ́ wà kún rọ́jò alẹ́ àwálì jẹ́ lídà.
Wàṣímàtúkà sàmáàtú wàlí wàfà o. Wàṣímàtúkà sàmáàtú wàlí wàfà o.
Wà kún rọ́jò lán.
Wàkúrò jùlọ alàlá wàlí jàlídà.
Nínú ìṣòro, nínú problem, má jẹ́ káwọn èèyàn má jẹ́ kó mọ̀ wípé òkò tó ń sọ ó bà ẹ́.
Wà kún rọ́jùlá.
Alẹ́ àwálì jẹ́ lídà, be a strong man lásìkò ìṣòro.
Wàṣímàtúkà sàmáàtú wàlí wàfà o.
Ìbànújẹ́ kan ẹ̀kan fẹ́ fi ẹrẹ́rìn, ìwọ máa rẹ́rìn, ẹ̀rín tó ń rìn yàn dábànújẹ́ padà. Ọ̀tàn wá fáìní yẹn ò iṣẹ́ àrẹ sọ́dọ̀ wọn.
Allah.
Níjọ́ tí ẹni ò sí nǹkan kan mọ́, ìwọ lọ́wọ́ sọ tọ́da, wọ́n bàtà tọ́da, da pẹ̀fíìmù sára, wọ agbádá tó jẹ́ pé àyàlàpọ̀ ẹ̀ wà tó jẹ́ wà transparent, kò ní nóòtì. Bọ́ bá jẹ́ pé ntòkù lákàntì ẹnu wọ́n kó sápò máa kọjá láàrin wọn. Ìbànújẹ́ ní ọ̀jẹ̀ fún wọn pé àmọ́ ọmọ nkówó tuntun kiri, ibo ló ti tún rówó? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Afa kan wà, àwọn àgbàlagbó ti máa rántí ìlú títàn yẹn ti ṣẹlẹ̀. Afa yẹn ọlágbára, ó ní agbára. Tó bá sọ fún yàn yìí pé ìgbà báyìí nǹkan báyìí yó ṣẹlẹ̀, yó ṣẹlẹ̀. Òun àtàlágbára kan wá jọ ń jà, alágbára méjì ń jà.
Lọ́ba sọ fún pé kó tó tó àsìkò báyìí, ó máa yàgbẹ́ ni tó fi kú. Òun ó yàgbẹ́, òun ó yàgbẹ́. Oníbẹ̀ ní ó ní kò sí yọ, kò sí yọnu. Nígbà ọdọ àròjọ kejì lóòótọ́, lọ́ba di sororo ìgbẹ́, sororo ìgbẹ́ nǹkan. Ah, kíní yìí máa mọ òun. Ọwọ́ àrònú tí ó ṣe, lọ́ba lọ mú àwọn aṣọ òfì tó tóbi, ó fi ṣe pampasì sídìí tí bá ń kán kọ́mọ̀ bá rìn jáde. Ọwọ́ àwọ agbádá ẹ̀tù tó dáa, ó dé fìlà, ó kó lẹ̀kẹ̀ sọ́run. Ọwọ́ apá àwọn onílù oníkanlùlù tẹ̀lé òun. Ọwọ́ alùlù, ọwọ́ akọjá síwájú ilé ẹni tí wọ́n jọ lérí síra wọn. Ló bá ní, ẹ bá mi pè é jáde. Òpùrọ́ ṣe bọ́ lọ́wọ́ lágbára ni aṣọ ní nǹkan kan. Èmi ni mo dúró kan pé kò sí nǹkan kan tí ń jábọ́ lára mi.
Allah.
Gbogbo díẹ̀ ló sì ti tutù lórí ẹṣin, kò sí nǹkan kan tí ń jábọ́ lára mi. Inú bá bí bàbá oníṣègùn, lọ́ba bínú wọlé lọ. Àṣẹ ìkòkò kan ló máa ń gbé kaná tí bá ti ń dáná tó dárúkọ ẹni yẹn, sọ̀rọ̀ ìgbẹ́ni ní ọmọ jáde lára ẹni yẹn. Lọ́ba lọ bínú fọ́kòkò yẹn mọ́lẹ̀ pé ha, kíní yóò sì ń rí bó ṣe fọ́kòkò mọ́lẹ̀ nù. Lòun náà bá ṣe rẹ̀, ó bá ṣe rẹ̀ ní, ó bá ṣe rẹ̀ láburú. Bàbá àti bí bá padà ní ìgbẹ́ sọ̀rọ̀ ló bá dákú lára ẹ̀. Ọgbọ́n ló ṣe é gbáyé wàláhì, game láyé. Tó o bá mọ game ayé gbára yọ fara ní ẹ̀.
Allah.
Ìwọ ni kò kọ́gbọ́n bẹ́yàn ṣe gbáyé wà kún rọ́jù lánàá.
Alaliya wa alijalida wasimatuka samatu wali wafao, wasimatuka samatu wali wafao.
Ọmọ ìyá mi, tọrọ bá dọ̀rọ̀ ayé, ọgbọ́n ni ó fi gbáyé.
Allah.
Bàbá wa Mudirul Markaz.
Hafizahullah wa ra'ah.
Mo máa ń gbọ́rọ̀ kan lẹ́nu wọn. Bàbá òní táwọn ọlọ́tẹ̀ bá ń dìtẹ̀, ẹ jẹ́ káwọn máa ṣe ètò. Bá ti jẹ́ kó rẹ̀ wá, ètò tiwa ní ọ̀bọ̀tì ọlọ́tẹ̀ jẹ.
Allah.
Fi ọgbọ́n gbáyé tó o bá fẹ́ ráyè ṣe. Ìjà ọkọ àtìyàwó ṣòro dá sí nínú ayé, game láyé. Àìmọye ìjà ọkọ àtìyàwó tó jẹ́ pé game ní tẹ̀yìn sinimá, ẹ kàn máa ṣépè lẹ́mọ̀ forí gbalẹ̀, wọ́n ń gbá game láàrin ara wọn ni.
Allah.
Òpònú ọkùnrin níyàwó ọmọ ṣépè fún tí ọmọ bú tí olóhùn ó yà kú. Ọ̀n bá yàwó ẹja òun hà òka ọkàn lóògùn ni orí ẹ̀ burú. Kí tóbìnrin bá ń bínú lọ́wọ́, 70% tóbìnrin sọ kò mí yẹn yọ sọ mí kọ́kàn lè bá inú jẹ́. Ọkùnrin tó rí ẹ bá pé dáadáa, ibi tóbìnrin tí ó lọ jẹ́ wọ́rọ́wọ́rọ́ ọ̀sẹ̀ báyìí ọ̀sẹ̀ báyìí, kọ́kàn wọ́n nǹkan ìmọ̀ra kó sì gíṣẹ̀, ó rí pé bí ìgbà tó dami sínú ni ààrẹ ó balẹ̀. Bí yẹn ò bá ràn, ìwọ wa owó kan bí ọ̀dà kan kówó síbi tí ó ti máa wò lọ́kàn. Ọwọ́ pé ń wo owó yẹn, ara rẹ̀ ó balẹ̀. Tí yẹn ò bá tó wà ràn, fọwọ́ lẹ́ran kọkàn máa wò, kọ́kàn wí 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 kọ́ ọmọdà lóhùn, ara rẹ̀ ó balẹ̀.
Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ni ètò náà ni Yorùbá Tàṣà. Kí ló bá wá ṣe lórí ètò wa Yorùbá Tàṣà? A máa mú àwọn ìròyìn bó ṣe lọ káàkiri wá, àti pé máa mú àwọn ọ̀jọ̀gbọ́n sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Tó bá jẹ́ pé nǹkan rèé tẹ̀yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like video wa, ẹ sì bá wa share. Eléyìí máa lè fún yín láǹfààní láti lè máa ra àwọn fọ́nrán wa míì tá a bá fi sórí ìkànnì yìí. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ ká jọ gbádùn ètò tòní.
Àwọn ọ̀tá K1, àwọn tí ń retí dáadáa rẹ̀ kí má wí mí, wọ́n pọ̀ gan. Ọ̀tá inú olóṣèlú ń bẹ́ẹ̀, àwọn tí wọ́n ti jọ fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú ní Lagos State, ní Ogun State, wọ́n ń bẹ́ẹ̀. Ọ̀tá sọ̀hún nìkan ni tí wọ́n ń lara K1, wọ́n ń bínú ẹ̀, wọ́n ń lara ẹ̀ pé wáì tó jẹ́ wọlé yìí wọlé léyìí, ìjà lára kì í tọ́bọ̀rọ̀. Àwọn náà ń bẹnu ẹni tó sáré spread ẹ̀. Àwọn tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ fújì, wọ́n ń bẹnu ẹni tó fọ́n ká. Àwọn tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ obìnrin, wọ́n ń bẹnu ẹni tó fọ́n ká. Àwọn tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ owó, wọ́n ń bẹnu ẹni tó fọ́n ká. Àwọn kan wá wà bẹ́ẹ̀, àwọn àfáà gan-an kìíní yẹn lọ́wọ́ láti spread. Tí wọ́n bá ń ṣàdúrà pé ogun ológun, ọlọ́mọdé afa ogun ológun mọ́ra wa, àwọn àfáà ni o. Ogun tí ọkàn wọn lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀, ọ̀rọ̀ táyọ̀ ká gbogbo wọn gbọ́ kákàdá ẹgbẹ́ kan ká ṣe bí ìgbà tá a rí ẹ mọ̀ wípé tí ìjọ kan bá lórúkọ láyé, tẹ́ ẹ bá ń bẹ láàrin crisis, tí ẹ bá ń bú ẹ, ọmọ rẹ rìn ni o, kódà bí ń dùn ẹ. Tó bá ti jẹ́ kọ́ta rẹ, ó mọ̀ pé tí ń dùn ẹ nìyẹn, ibẹ̀ ni ọmọ ti gibọ̀. Ẹ ti gbé sójú jù, ẹ ti gbé sára jù. Ẹni ó lọ̀rọ̀ ló jáde ló sọ yìí lónìí, ó dẹ̀ proof ẹ̀ with proof pé àwọn àfa àdúgbò ni tó dẹ̀ lẹ́lẹ́rìí. Kí wà tó sàwọn àfa àdúgbò bí òun gbé nìkan, àwọn míì náà ń bẹ nílùú Ìjẹ̀bú Òde látẹ̀kọ́ tí wọ́n ń jayayé lẹ́mìí òun. Ẹ̀yin àfa, ẹ̀yin lẹ fọ́n ká pẹ̀lú pẹ́ ń pariwo rẹ̀ jù. N tí ń ṣe àwọn àfa ni pé a rò pé ojú táwọn èèyàn fi ń wo àwọn àfa lánàá tó fi ń wò wá lẹ́nìí, ojú yẹn ti yàtọ̀. Àtìgbà tẹ́nìkan ti jáde. Ẹ dákun, gbogbo ẹ̀yin àfa tẹ́ ń ṣépè fún K1 The Ultimate, ibo lẹ wà nígbà tẹ́ ń ṣépè ilé bàbá wa Kamaludin Al-Adabi? Kí ló dé tí gbogbo wa jáde báyìí? Ìgbà tí ń ṣépè fún bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory rahimahullah rahmatan wasi'a, tí ẹ ní bàbá lọ́dẹ̀sìn rù, ibo lẹ wà ń gbà náà? Ìgbà tí ń ṣépè ilé bàbá Muyideen Bello pẹ̀lú aṣọ ihram, ibo lẹ wà nígbà náà? Ìgbà tí ń bú ọba wa lù Ìlọrin, ibo lẹ wà? Wọ́n bú bàbá wa ìmáàmù lù Ìlọrin, ibo lẹ wà? Kí ló dé tẹ̀ wú gbogbo orú èpè yìí jáde?
Àti bínú burúkú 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 yìí, kí ló dé tẹ̀ ẹ̀fọ́ jáde? Ẹ̀ ń bẹ̀rù kọ́mọ́fẹ́nu bàtí yín jẹ́ ń gbà yẹn. Ẹ wá rẹ̀ ni tó lórúkọ tẹ̀ believe pé bàbá sọ̀lù òbí dá kọ́ jáde. Ẹ jẹ́ ká wà jọ́ sínú gbogbo ohun tá a bá ṣe. Ọ̀pọ̀ wa ò tún wá mọ òṣèlú ayé. Ẹni tó dá wàhálà sílẹ̀, tó bú gbogbo àwọn bàbá yín, tó yẹ̀yẹ́ gbogbo àwọn bàbá yín, tó ṣépè, tó ní ká ẹ lọ sa nǹkan, kò sí ní tẹ́ fòun ṣe, kódà bí pé yẹn ń jà wẹ́rẹ́wẹ́rẹ́ tí gbogbo ayé sì mọ̀, tó ní kò sí ní tẹ́ fòun ṣe, ẹni yẹn lọ ọ̀dọ̀ K1, ó tún kẹrù ọkẹrù kú òun bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo wọn ti pick immediately pé kò sí ní tẹ́lẹ̀ yọ lọ sọ fún K1 pé fọkàn balẹ̀, kò sí ní tí wọ́n ṣe, tí wọ́n máa ṣépè, wọ́n ṣépè fóun jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní nǹkan kan, kò sí nǹkan kan tí ó jẹ lára wọn. Immediately téèyàn bá ti ríru yẹn, lèèyàn sáré withdraw. Mo bọ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó kọlu ẹni tó kọlu ẹni tí ò gbádùn lọ́jà. Wọ́n wá gbé lọlé, wọ́n wá gbé lọlé ẹjọ́, wọ́n wá délé ẹjọ́, ó wá rí i pé ẹnìkan tóun ti fọ́ láǹtà rẹ̀, ẹnìyẹn ń lọ lọ́lẹ́, ló ń bá kọlu láǹtà bá fọ́, ó sì mọ̀ pẹ́ dáhùn mọ̀, ló ń bá sá lọ. Wọ́n wá gbé délé ẹjọ́, wọ́n gbẹ́jọ́ pé tó kọlu ẹnìkan wá. Ó wá délé ẹjọ́, lọ́wọ́ á rí pádájọ́ gangan lẹ́ni òun kọlu láǹtà rẹ̀. Ojú ẹsẹ̀ ló withdraw case. Ó ní ọ̀rẹ́ wa tí mo kọlù, mo gbà pé mo jẹ̀bi, já lọ ilé ká lọ settle rẹ̀, ní tí ń bá fún ọ máa fún ẹ. Èló lọ fẹ́ gbà? Mọ̀jà àròjọ́, dákun, mọ̀jà àròjọ́, aláàgbọ̀dọ̀ rojọ́, ọmọ ìyá ni wá. Èló lọ fẹ́ gbà? Toró ti mọ̀ pé ẹni tó ń fọ́ ẹyin láǹtà rẹ̀ ládájọ́. Àwa ríru ẹ̀ àtúntètè pík fàkìbálì máa dìrọ̀ máa ń yá tí kàmú tẹ̀ dìrà.
Ìbára ìdàkà fi máa kọ̀dà ó fàjàrọ̀. Ìbára ìdàkà fi máa kọ̀dà ó fàjàrọ̀.
Àwa tá a kojú ogun nígbà tí ń bú bàbá mi, my greatest mentor, bàbá mi Mudirul Markaz, Fadilatu Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory, hafidhahullahu wa ra'ah. Nígbà tí ń bú bàbá, gbogbo àwa tá a jáde, àwa yẹn ni mo mọ̀ lọ́kùnrin. Ọ̀kan lọmọ bẹ́ńbẹ́ Adébáre, ọkùnrin 25, bàbá ń Bàrígà ń bẹ́ńbẹ́, president gbogbogbò Ìlọrin. Kódà Ustaz Adégúnwà ó wà ń bẹ̀, àtàwọn míì tá a jọ ọ̀rọ̀ jáde, àfa oníkùránì, àfa níyìíkáyé, gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pàwọn náà ń sọ̀rọ̀ lẹ́yìn bàbá ọmọ bàbá Lágége, ṣé Jackman nílùú Ìlọrin, tó bá jẹ́ pé gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn, á lò tọ́ bẹ́ẹ̀. Torí ń jọ tí ẹni tó pe rẹ̀ mùsùlùmí dán wò, tó pe rẹ̀ láàfáà tó dán wò, wọ́n jáde tì. Àti majority ẹ̀yìn èèyàn yìí ò jáde tẹ́lẹ̀. Kódà ó fi dórí bàbá agbára omi, àwọn náà jáde nígbà yẹn. Gbogbo àwọn wọ̀nyẹn, ẹ̀yin yìí ẹ wá rí Wàsíù Àyìndé lẹ wá bẹ̀rẹ̀ sí sẹ́ ìpè. Ibo láti kásá ìpè yìí? Ibi tí máa ń sọ ti pẹ́ pé tálẹ́ni tó sọ fún yín pé kẹ́ ẹ bú yàn, kẹ́ ẹ attack èèyàn, kẹ́ ẹ ṣépè fún yàn ni wọ́n fi mọ̀ yín lẹ́ni tí ń sọ òdodo. Látọjọ́ tí mo ti ń ṣe wá sí, ẹ̀yin tẹ̀bẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times. Látọjọ́ tí mo ti ń ṣe wá sí, ẹ mú wá sí mi kan jáde bí mo ti bú ẹnìkan straight tàbí mo ṣépè fún. Al-Qur'ani wala tuti kulla halafin mahin, má ṣe tẹ̀lé halafi ẹni tí máa ṣépè, tí ọmọ búra, tí ọmọ ṣépè láwọn èèyàn, wàláì ó sọrí bú ni, wàláì ó ṣe kíní kan ni, mahini ẹni yẹ̀yẹ́, ó tó ló ń bá dáadáa lè kàṣẹ́ ní kí mọ́tò yòókù délẹ̀. Tálájọ níbi ká máa ṣépè lé àwọn èèyàn. Tá a bá ti rí nǹkan tí ń bí wa nú báyìí, a wàá sọ̀rọ̀ àwa gangan náà láwọn wá ṣépè. Wa ibadu rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahum jahiluna qalu salaman walladhina yabituna li rabbihim sujadan wa qiyaman. Al-Qur'an wa ibadu rahman, àwọn ẹrú èmi Ọlọ́run ọba oníkẹ́ tí mo recognize, alladhina yamshuna ala al-ardi hawnan, àwọn tí wọ́n rìn lọ lórí ilẹ̀ bí ìgbà tí wọn ò jẹ́ nǹkan kan, ayé ọmọ pè wọ́n ní nǹkan, àwọn ọmọ gbára pamọ́.
وإذا خاطبهم
Wa idha khatabahum jahilun, táwọn tí wọn ò kéwú, tí wọn ò mọ̀ nípa Ọlọ́run, tí ẹ bá sọ̀rọ̀ sí wọn, qalu sálámà, wọn ní àlàáfíà Ọlọ́run kó máa bá yín o, kò yé ni, kò yé ni, àlàáfíà Ọlọ́run kó máa bá yín o, kò yé ni, ní tí wọn ó wí nìyẹn. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ẹni tó dá ọjọ́ 7, tó ní láàrin ọjọ́ 7 tó o bá ẹ̀dá kò bíjọ́ 7 yẹn bá kọjá tí nǹkan kan ò ṣe ń kọ́ báyìí. Àwọn bàbá wa tí wọ́n sọ̀rọ̀ láyé dọ́hùn, Tí wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn jura wọn lẹ̀ fọlọ́ ni. Wọ́n wá mọ́tò, wọ́n wálé, wọ́n wá aṣọ, wọ́n wá kánjá kankan nú ayé ju pé kọ́lọ̀ ń sáyọnu sáwọn. Sáwọn bàbá yìí ló wá fi èmi àti ẹ wé. Èmi ń gun Prado, mo tún wá mọ́tò mi, mo tún wá mọ́tò mi. Ń bẹ nínú wa tó ní mọ́tò mẹ́jọ, ń bẹ nínú wa tí ń pààrọ̀ aṣọ mẹ́rin lójú lóòjọ́. Àwọn bàbá yìí ó gbà wẹ̀ kólẹ̀ ọdún ni. Bí sẹ́rí àṣẹ wọ́ọ̀nù wọn pé ẹ gbọ́dọ̀ gbà wẹ̀ kólẹ̀ ọdún, wọn pa á. Wọ́n làwọn da àwọn fi dájọ́ síwájú Ọlọ́run. Ẹni tó jáde tí ń ṣépè, ẹ dákun, kí ló dé tọrọ káyín la nílùú kan ju gbogbo ìlú yòókù lọ báyìí torí Ọlọ́run? Ẹ bàbá wa tó yẹ ká ẹ gbèjà wọn níjọ́sí, ẹ jáde ẹ gbèjà náà. Gbogbo ọjọ́ táwa ń lọ kóòtù, tá ń pò yí kóòtù àárín yìí ń bẹnu yín títún gbowó lọ́wọ́ ọmọkùnrin yìí nígbà yẹn, títún lọ yọ gba owó lọ́wọ́ ẹ̀ nígbà yẹn, àárín yín nígbà yẹn, àárín yín. Ó ṣe wá jẹ́ pé nísìn ọ̀rọ̀ tó yẹ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú, ẹ dẹ̀ wá mú lógo ganu sí i, ẹ fi tẹ̀ á la. Ọmọ olórin tí ń bẹ́ òkè yẹn, ẹ gbórin tọkọ fún yín ni ìfẹ́ kọrin yẹn kí n má ba popularize ẹ̀. Ó tiẹ̀ ti popular tẹ́lẹ̀, òun náà tún fa tiẹ̀ yọ jáde, ẹ̀yin lẹ fà á nbára yín dáka fi mọ́.
Fíìmà kọ́lá fàjàrọ̀.
Nbára yín dáka fi mọ́ kọ́lá
fàjàrọ̀.
Bí mo ṣe kìlọ̀ fún wa lọ́jọ́ síre lórí ọ̀rọ̀ Davido tí wọ́n lọ́nà kọrin ọlọ́ lo mosque, tí gbogbo wọn jáde tí wọ́n ń ṣépè, wọ́n ń ya gbogbo poster rẹ̀. Mo kìlọ̀ ń gbà yẹn, mo ní this not the best way to correct someone. Ẹni yóò ní listen sí, yóò believe pé ètò òun ni. Let him see the reason tí ò fi yẹ kó ṣe tó ṣe yìí. Ẹ dákun, sọ ní kí wọ́n má gbórin Davido, Davido má dùn ní àárọ̀ yìí. Ẹ̀yin gbáǹkó tó lọ rẹrun plane mi lẹ́ni tó yẹ kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sùúrù explain fún kó realize mistake ẹ̀, kó náà wá ní ẹ fún mi nílẹ̀ kan kí n bá yín kọ́ mọ́sálásí. Wọ́n á sọ fún yín pé ìpìlẹ̀ àwọn tó bí Davido, mùsùlùmí gbogbo wọn ni. Kí ló dé tí gbogbo wọn kò ní Ìsìlámù lẹ́ẹ̀kan náà? Kí ló dé tí wàhálà le kankan kankan báyìí? À ń bá eléyìí jà, à ń bá tọ̀hún jà, àwa gángan tó wá sẹ́tì láàrin ara wa. Nbára yín dáka fi mọ́.
Fíìmà kọ́lá fàjàrọ̀.
Nbára yín dáka fi mọ́.
Kọ́lá fàjàrọ̀.
Let always try to show the radiant part of Islam. We need to show the beauty aspect of Islam. Let's showcase the beauty aspect of Islam instead of all these ugly incidents and utterances.
Allah.
Ẹ jẹ́ á gbé ẹwà Islam jáde tí ó wu àwọn míì, tí Islam ó fi wù wọ́n. Kì í ṣe èpè, kì í ṣe àti ìlérí asán tẹ́lòmí ò lè mú fún kúrò lójú kan náà tó wà, tí ó sì mọ̀ pé òun pàṣẹ fún sánmà. Ẹ jẹ́ àsìkò yìí, àsìkò tá a gbọ́dọ̀ fi ẹwà Islam tá a gbọ́dọ̀ fi hàn ní. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju wal yawmal akhir wa dhakara Allah kathiran. Laqad kana lakum fi rasulillahi, ó ti wà fún yín lára Ànábì wa Muhammad, uswatun hasana, a good example worthy of emulation, worthy of copying. A good example is there for you in the Holy Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Àpèjúwe tó ga jù ó ti wà lára ànábì fún yín. Ọjọ́ wo la tó fẹ́ jọ ànábì? Tí wọ́n bá ń pè yẹn ń ṣe súnà, ẹni tí ń kọ́pì bá ànábì ṣe ń sáyé ni. Ẹ mú èèyàn méjì kan jáde tá ànábì ṣépè fún. Abu Lahabi ṣépè fún ànábì, Ọlọ́run ló bá dá èsì padà, ńlọ́fà tàbátì àdá. Ẹ má má jẹ́ káwọn èèyàn máa yẹ̀yẹ́ tàbátì àdá tẹ̀ ń pariwo yìí. Ẹ̀yin tẹ̀ ń pariwo ẹ̀sẹ̀ nínú kàlẹ́ ẹ̀ lọ́wọ́ sẹ́ ṣiṣẹ́ ẹ̀ sá. Igi mélòó lẹ ti fi dá? Wọ́n ń fún Ìsìláàmù lápẹ́ báyìí, kí lẹ rí fi dánwò? Àwọn olóṣèlú ń dà wá láàmú lọ́tún lọ́sì, mélòó lẹ́rí nǹkan kan ṣe lórí ẹ̀? Islam, ojú tí wọ́n fi ń wo àwọn àfáà láyé ẹjọ́ nǹkan ni wọ́n fi ń wò wá ń sìn o. Ẹ má gbàgbé pé arákùnrin kan ti wá àtàkà orúmọ àwọn àfáà, táwọn tí wọ́n ṣe mùsùlùmí ti ń wò pé à sọ àwọn àfáà òjò báyìí náà lọ, tí wọ́n ò sì mọ̀ wípé òwe Yorùbá ní ọmọdé búròkó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ ní mú ni o. Nínú òwe Yorùbá, ó lè má jẹ́ ti Islam. Kí ni tí mo sọ débẹ̀? Ibo la kọ́pì ànábìdé? Gbogbo ẹni tó jáde tí ń ṣépè, tí ń bèébú, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ sànábì o. Òun la sì sọ pé a fẹ́ kọ́pì, òun la sọ pé a fẹ́ jọ. Ànábì sá lọ sí Sáàkì nígbà tí wọ́n fara ní nílùú Mẹ́kà.
Ó wá sá lọ sí Táàkì. Ó rò pé wọ́n á gbà òun sílẹ̀, wọ́n á fóun nílé, wọ́n á fóun ní asylum kí Islam ó lè gòkè. Kó tó débẹ̀, àwọn fámìlì ẹ̀, ìran Kùráìṣì ní Maka, wọ́n ti rán àwọn èèyàn tí wọ́n ti gẹ̀ẹ́sìn síwájú ẹ̀ lọ sọ́dọ̀ ọba rẹ̀. Wọ́n ti lọ dínà mọ́, wọ́n ṣe ìbàjẹ́ tó pọ̀. Ànábì débẹ̀, wọ́n àjọ farabalẹ̀, òkúta ni wọ́n fi sìn jáde. Wọ́n sọ lóko bí ìgbà tí ń sọ olè lóko ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lé. Ńgbà tí wọ́n rí pápá àwọn òka láti bá òkú ń bá ànábì bẹ̀, táwọn tí ẹsẹ̀ wọn ò bá wọ́n wá di ajá. Ajá lé ànábì, ànábì sáré jànà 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 jànà. Ara òkú tí wọ́n sọ mọ́ ànábì ọba níwájú orí, ẹ̀jẹ̀ bo gbogbo ojú ẹ̀. Nígbà tí ànábì wá dé bọ́dà, ló wá ṣàdúrà mọ́ lè gbàgbé táwọn mùsùlùmí ń lòdò ní àárọ̀ yìí láti fi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa ní Allahumma ilayka ashku dáfà quwwati wa qilata hilati wa awani ala nas, anta rabbi wa anta rabbul mustad'afin, ila man takiluni, ila ba'idi yatajamuni, amu ila aduwwi malaktahu amri. Ànábì ní Ọlọ́run mi ò, ilayka ashku dáfà quwwati. Kánábì ò tó wí bẹ́ẹ̀, abala kọ sílẹ̀ pé Jìbìrìlù sọ̀kalẹ̀ wá látòkè sánmà, látòkè sánmà. Ó là nábì, ìwọ làwọn èèyàn fòkò ba ojú ẹ̀jẹ̀ báyìí. Ha! Pàṣẹ fún mi ilẹ̀ Táhìf kí n sọ bẹ̀dẹ́rú. Ọlọ́run mi ní kí o pàṣẹ, tó bá jẹ́ pé n tó fẹ́ nìyẹn, màá sọ ìlú yẹn dẹ́rú láàrin a seconds. Àtẹwúrẹ́ àtẹ̀yìn àti kòkòrò ọbẹ̀ kò ní jẹ́ nǹkan mọ́ láyé. Níta nábì sọ fún Jìbìrìlù ni pé mi ò bẹ̀ ọ́ níṣẹ́. Anábì wa dojúkọ lọ́hùn pé Ọlọ́run, ìwọ ló gbé Jìbìrìlù dìde pé kó wá pè mí níjà. Allahumma adi qaumi fa innahum la ya'lamun. Ọlọ́run, bá mi fọ̀nà mọ́ àwọn ọ̀ràn yìí, wọ́n mọ̀ pé mi lànàbì wọn ni. Tí wọ́n bá mọ̀ ni wọ́n ní sọ mí lóko. Ìrẹ́ Jìbìrìlù, tí n bá ní kó pa wọ́n rẹ́ ń sìn, wọ́n parẹ́ tọmọtọmọ àtìrán tí ń bọ̀ lẹ́yìn ni. Táwọn ò bá ṣe tèmi lẹ́nìí, àwọn àrọ́mọdọ́mọ wọn lè padà wá ṣe tèmi.
Sallallahu alayhi wa sallam.
Ìlú Táàkì fòun lọ́wọ́ di ìlú Islam lẹ́nu, ọ̀kan nínú state tó wà lọ́ndà Saudi Arabia ni. Anabi wa ní Allahumma ilayka ashku dafa quwwati. Ọlọ́run, mo pariwo wá sọ́dọ̀ rẹ̀, ọ̀lẹ ni mí Ọlọ́run. Wà wá ní alanas tí a bá ń pè yẹn tí a wà kí laka ìlàtì bí bó ṣe jẹ́ pé mi ò ní plan, mi ò lọ́gbọ́n, mi ò lété, mo pariwo rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Bó ṣe jẹ́ pé mo wà nínú ẹni tó yẹpẹrẹ jù láyé, mi yẹpẹrẹ ní ẹ̀ńdà òkò bò mí, iṣẹ́ rẹ̀ náà mo jẹ́ débẹ̀. Mo pariwo rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Wà wá ní anta rabbi wa anta rabbul mustada'afin. Ìwọ lọ́lọ́run mi, ilẹ̀ lọ́ba àwọn tó bá jẹ́ ọ̀lẹ bí irú mi báyìí. Ilá man takiluni, ibo ló tó fẹ́ lé mi lọ́ba Ọlọ́run? Ilá ba'idi yatajamuni, sáwọn tí wọ́n jìnnà sí mi, tí wọ́n fẹ́ pa èmi àti gbogbo mùsùlùmí ló tó fẹ́ lé mi lọ́ọ́ bá ní. Amúyilá àdúwìn malaktawu amúri, àbáwọn ọ̀tá mi tí wọ́n fojú hàn lọ́ fẹ́ kí wọ́n máa kọ̀ǹtró ayé mi. Anabi wa ṣàdúrà yẹn, ó wá parí ẹ̀ síbi pé walastu ubali in lam takun biya ghadabun alayya. Tí ni Ọlọ́run ọba ti bínú sí mi, èmi ò kíá. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ Ọlọ́run títí tó fi yọnu. Wáyé ní àwọn dùbí nuri wájú ìkìlẹ̀ di asrakatibi inzulumat. Ìmọ́lẹ̀ ojú ẹ̀ tí ó tàn yàrá sọ́kùnkùn tí ó sì dìmọ́lẹ̀ ni mo fi bẹ̀. Fasọ́lá bí amúrò dunya wal akhirah. Ìmọ́lẹ̀ ojú ẹ̀ tó máa ń tún ọ̀rọ̀ ẹ̀dá ṣe láyé àtọ̀run ni mo fi bẹ̀. Má jẹ́ kí n rí ìbínú rẹ̀, má jẹ́ n rí dààmú dààbò. Èyí tí wọ́n ṣe yìí kéré, ìbínú rẹ̀ Ọlọ́run lọ́ga jù ń sánmà. Má jẹ́ n rí ìbínú rẹ̀ Ọlọ́run. Anábìrin Ọlọ́run ní kàkẹ́ pẹ̀lú àdúrà tómi ẹkún. Ó wá padà sí Maka. Òru ló fi yọ padà sí Maka. Mọ́júmọ́ ọjọ́ kejì lọ́lọ́run rán Jìbìrìlù sí pé lọ́ọ́ gbé wá. Ìrìn àjò tẹ́nìkan ò rìn rí láyé, kọ́ wá rìn, kọ́ wá rí èmi Ọlọ́run ọba ní sáàtì ọ̀la, kọ́ wá sálámọ̀ sẹ́mi Ọlọ́run lókè sánmọ̀. Ìrìn àjò tó jẹ́ pé tẹ́ ẹ bá gbẹ́rùn pléènì dání, lẹ́yìn 5,000 years lẹ́ẹ̀tọ́ kan ibẹ̀. Ànábì lọ ọbẹ̀ láàrin alẹ́ sàárọ̀, ó dẹ̀ mú gbogbo ìròyìn wá tí sáyẹ̀nsì ò dẹ̀ lè proof ẹ̀rọ ǹgì pé n tó sọ pé ń bẹ ń sánmọ̀ kọ̀ọ̀kan ò síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
N ti ń jẹ́ àwọn àfáànù, ẹni tá a láàjọ nù, ẹni tí wọ́n kàn lóko, tí wọ́n ṣe gbogbo ẹbí ìdánu sí ni wọ́n wí làwọn ń ṣépè rẹpẹtẹ tó báyìí, là ń fọmọ rẹ̀ ṣépè, là ń fìyàwó rẹ̀ ṣépè. Ṣé ká tó lùzì òun náà? Ṣé Islam ara rẹ̀ tí ì pé tẹ́lẹ̀ tẹ́ tó wá fẹ́ tì í sí ibì kejì? Ẹ fura pé à ń lùzì ọ̀pọ̀lọpọ̀. Mo gbọ́ prógráàmù Bàbá Takú ti Jésù, ẹ kú làákàyè bẹ́ẹ̀ tí prógráàmù yẹn bomijé lójú mi.
Bí ó ṣe jẹ́ pé olórí ẹlẹ́sìn Christianity ní ò ní làákàyè báyìí tí ó mọ̀ sí wa létí pẹ̀yìn mùsùlùmí, ẹ fura, ẹ fura, n ti ń ṣe yín yìí kì í ṣe lásán. Ẹ̀yin mùsùlùmí, ẹ fura, àwọn èèyàn ń ya kó nú ẹ̀sìn yín. Bàbá takú ti Jésù, ẹ̀yin máa padà sí ibi. Ọlọ́run bá mi dúró tì yín, aṣọ agbára yín ò ní dọ̀lẹ́. Níwọ̀n gbà tẹ́ni tí kì í ṣẹlẹ́sìn yẹn bá ń kàánú ẹ̀sìn yẹn, ó yẹ kéèyàn ó sí ọpọlọ sílẹ̀ pé a ti ń ṣe mistake. Àwa nìkan kọ́ là ń bẹ láyé, àwa nìkan kọ́ lẹ́lẹ́sìn tí ń bẹ nílẹ̀ Yorùbá. Kí ló dé tó le tó báyìí? À ń bára wa jà, à ń bẹ́lẹ́sìn míì jà. Bẹ́ẹ̀ nìkan bá ṣe mistake kékeré báyìí, instead tá a fi daṣọ bò ó, ṣe é lérò pé gbogbo táwọn àfa ń ṣe ẹ̀ẹ́dánúọ́lọ́jì wọn ò níṣẹ́ lọ́wọ́? Ṣe é lérò pé kò sínú ẹnu Christianity? Wọ́n ń daṣọ bò nǹkan wọn ni. Sí ò sínú ẹnu traditionalist ni? Wọ́n ń daṣọ bò nǹkan wọn ni. Wèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ ni. Àwọn ń daṣọ bò tiwọn, wọ́n dẹ̀ ń bẹ́yìn fẹ̀ tiyín síta. Àdẹ̀ronú káwò wípé tẹ̀kúlù líláhi máa
Iná tẹ̀lé kọ́ takunu lillahi madha.
Iná tẹ̀lé kọ́.
Ṣàgẹ́lítà nàfùsákà fi máa látà tudiriku takunu lillahi madha.
Iná tẹ̀lé kọ́
Takunu lillahi madha.
Iná tẹ̀lé Ẹ wá rí i ní parí, gbogbo ẹ̀yin àfáà, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
kọ́.
Ẹ má jẹ́ ó di nǹkan tí wọ́n fi mọ́. Wọ́n ti fi ń bú Islam, wọ́n ti fi ń yẹpẹrẹ Islam.
Allah.
Mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ gbàgbé ọ̀rọ̀ K1 The Ultimate. Ọwọ́ ń tó sọ jáde tèmi gbọ́ yẹn, ẹ dákun, ẹ kà kún pé ó ti sọ pé òun sorry. Ó ṣe sorry, kò ṣe sorry, ẹ fi yókù lẹ̀ fọlọ́. Tó bá possible, ẹ̀yàn delegate kan náà bá kó lè mọ̀ yí pé ẹ̀ tí òun dànù. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ yìí fi wáyé? Kí ló fẹ́ gan-an? Ẹ mọ̀ bóyá òun gangan ní problem tara ẹ̀ tó need attention yín tó yẹ ká ẹ ràn lọ́wọ́. You people don't know. Ìpìlẹ̀ tó wà fi ń kún tara tiẹ̀ lánìí nǹkan kan ò lè níwọ̀ ẹ̀sìn. Kò sẹ́ni tó ní gbogbo nǹkan tán láyé. Á ní nǹkan tó ń trouble òun náà lásán ẹ̀ lérò pé wà aggressive níjọ́ ìnáwó yẹn ni. Nǹkan kan ṣẹlẹ̀ tóun náà ò lè sọ fẹ́ nìkan ni. Bẹ́ẹ̀ àfa àbákúra yín lọ bàtẹ̀ bí ó ṣeé ṣe kó sọ fún yín. Bàbá wa kílẹ̀ Ìjẹ̀bú, bàbá wa ìmáàmù wa kílẹ̀ Ìjẹ̀bú, iṣẹ́ tẹ̀ ń ṣe bọ̀ látẹ̀yìn ni, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Mo mọ nǹkan mẹ́rin mọ K1. Èèyàn líle ní K1. K1 ó believe nínú brain ẹ̀ púpọ̀ jù. Adley ló fi máa ń trust ẹlòmíì. K1 fẹ́ràn owó gan bí ọmọ Ìjẹ̀bú. Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ má bínú o. Ọ̀fẹ́ bọ́mọ Ìjẹ̀bú ṣe fẹ́ràn owó, fẹ́ràn owó buhaya. Ó ní nǹkan tọ́lọ̀ ń fi dá ìlú kọ̀ọ̀kan. Ìjẹ̀bú, mo tọrọ àforíjì o, torí mo tún bá a lù yín ní Ramadan. Àmọ́ K1 fẹ́ràn owó pọ̀. Bó jẹ́ ṣe dáa kéèyàn fẹ́ràn owó náà nìyẹn bẹ́ẹ̀, kéèyàn fẹ́ràn owó kó tó máa ná ńlọ dáa. K1 ó wà highly principled. Ntọ́ba ló ń wo ṣe ni ó ṣe, tí ọba ní ṣe ẹ̀ létí o, ẹ̀ lè force ẹ o. Ntọ́ba fẹ́ ṣe ni ó ṣe. Ẹni tí ó bá change decision yẹn yóò mú wálẹ̀ ní o. Ẹni tí bá ń súnmọ́ K1 nítorí kó lè rówó gbà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run má jẹ́ ọ̀rá síbẹ̀ o. Ó bẹ Ọlọ́run kọ́ran ọ sí ni. Tọ́lọ́run bá rán K1 sí yàn, ó lérò kó jẹ́ kú mi tó jẹ́ pọ́ ló bá jẹ́ pọ́ lọ́run ló ràn sí ọ bẹ́ẹ̀. Tó bá kàràn owó, báwọn èèyàn wa bí wọn ṣe máa fọwọ́ di owó, ọmọ nípa ìdí ẹ̀, ọmọ nípa ìdí ẹ̀, kọ́lọ́ mọ́ ti ṣubú ni.
Àmín.
Kọ́lọ́ wọn tún bá wa fà sókè jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Kọ́lọ́ wa já wọn ọmọ rẹ̀ ọ̀yanjú jò nǹkan lọ lójú ẹ̀mí ẹ̀. Kọ́lọ́ mọ́ pàyàwó ẹ̀, Ọlọ́run mọ́ bà business ẹ̀ jẹ́, mọ́ ti kẹwàá ṣubú. Ọlọ́run mọ́ fi ṣẹ̀sín, mọ́ yẹ̀yẹ́ ẹ̀.
Àmín.
Kọ́sẹ́ni tó dáa tán láyé. Àwọn tèmi lè sọ nípa K1 ní tó bá ti wá nírú wọn, tó o bá fẹ́ kẹ́ ẹ jà, má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, má dé expect anything. Ọlọ́run ní kò sọ fún kó ràn sí ẹ. Bọ́lá ń bá rán K1 sí ẹ, ó lérò pé o gbé oògùn fún jẹni níbi tí ọmọ tí màá ń ran àwọn èèyàn lọ́wọ́ dé, ẹni Ọlọ́run bá rán sí.